Ọ̀rọ̀ yìí ta kókó kókó. Ọ̀rọ̀ yìí ṣókùnkùn. Ọ̀rọ̀ yìí ta kókó kókó kókó. Ọ̀rọ̀ yìí máa gbé mi máa lè ṣókùn. Nígbà tá a gbọ́n ṣẹ́ tó yín ṣẹ́ tó jó lóko gidigba gidigba. Níbo làwa mọ̀ tá a fẹ́ gbọ́rọ̀ yìí gbà? Ṣùgbọ́n ìwọ ló yẹ. Bàbá ọ̀run wá dájọ́. Bàbá ọ̀run wá dájọ́. Torí pé bọ́ba bá rán ní níṣẹ́ tódò ọba bá kún. Iṣẹ́ ọba ò ní lè ṣe é kọ́, odò ọba ò sì ní ṣe é rọ́ọ̀lù. Bọ́rọ̀ bá kan òkè tó bá kanlẹ̀, ebú wo níbi kan à ń gbé sí ní wọ́n wí, ibo ló wà kù tá a fẹ́ gbọ́rọ̀ yìí sí o. Bẹ́rù bá kọrí bàbá kejì ká, ebó níbi kan ń gbé ká. Bẹ́rù bá kọrí bàbá kejì ká, níbo ló yẹ ká gbé sí? Òòṣà òkè bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀run tàn mọ́lẹ̀ bí.
Oh wow, your new car actually calls for celebration.
Yeah, it does.
Congratulations, darling. I'm so happy for you. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ń amaze me somehow. Honestly, mo were impressed. Because èmi o, as a person, mi ò ní believe pé ọkùnrin kan ṣì wà tó lè máa ṣàdúró gbogbo nǹkan tó ń ṣe fún mi. Ó try ra lé fún ẹ, ó ti ra mọ́tò tuntun fún ẹ. Oríṣiríṣi nǹkan ló máa ń ṣe fún ẹ, máa ń fẹ́ lówó. Ah, baby girl, I'm so happy for you. Ah, àti ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo jíjẹ mímu, gbogbo wàhálà ẹ̀, gbogbo àti ẹ̀.
Wọ́n ti ẹ̀ ṣe kí ni? Ẹ sọ́jà, ẹ sọ pé gbogbo bó ṣe ń jẹ oúnjẹ á reduce àbí sí egbò.
Báwo ló ṣe mọ nǹkan tó wà ní mind mi? Well, I'm happy for you.
Happy for you too.
Thank you. Actually, I'm not here for all that. Yeah, but the reason why I call this hangout is because I can chill, can celebrate new car, I mean, it's cause for celebration. And ẹ má bother nípa jíjẹ mímu. Anything you want to eat, you want to drink, bills on me.
Àwọn nǹkan tí mo fẹ́ jẹ́. Wow. Okay, before then, let's be toast to the new life.
Thank you.
Inú mi dùn pé last time tí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní club, púpọ̀ tiẹ̀ fún mi látẹ̀sán. I was very very happy. Àti wípé mo nífẹ̀ẹ́ ìkọ̀kọ̀ wù mí látọkàn mi tó wá ń disturb mi. Kíní ẹ̀dẹ̀ ìgbà tí mo ti rí ẹ, ó ti ń dà mí lórí irú. I love you.
Oh my God, ẹ̀yin ọkùnrin ṣá. Ó ṣẹ̀ṣẹ̀ invite mi wálé ni. Ó tètè jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibì kan, ojú tó ń kọ fẹ́ fẹ́ mi sílé gẹ́gẹ́ bí aya. Tẹ́ bá ti fi ṣúgà sẹ́nu báyìí, tó bá ti di nǹkan tẹ́ ti la tán, ẹ máa gbàgbé pé ṣúgà lẹ lá. Tẹ́ bá dẹ̀ ti ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe ń sìn ẹ́, ojú yín máa ká.
Ah no baby, no, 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 má sọ bẹ́ẹ̀ náà. Ìfẹ́ tèmi ní sẹ́kọ̀ọ́ ń ṣèfẹ́ ẹ̀ tán. I really love you. I want to marry you. In fact, tó bá fẹ́ kí n lọ meet popsi mumsy, I'm down. Mo nífẹ̀ẹ́ mi, Jayọ̀. I really love you.
Gbangbangba no, na who dey enter ọmọ mi fàwọ́sẹ̀.
Ayọ̀bámi, ṣé ètò fún mi mọ́tò ìtàn látàrọ̀ tó dẹ̀ mọ́ pé ó máa gbé àwọn ọmọ ọ̀gá jáde?
Arrest my case. Ògbóni driving. Ṣàgbọ́n, ṣáàkì èmi fáfá ẹ má tọ́ yé pé èmi fáfá mi ni mo mi jẹ́ káwọ́ọ̀ṣì kí mi wọ mọ́tò yìí. Ẹ̀yin fáfá ilẹ̀ ń drive ni lóòótọ́, ẹ̀yin ni ọwọ́ ẹ̀mí ọ̀gá àtàwọn chicken wọn wà lọ́wọ́ wọn.
Àmọ́ èmi fámi ní chief security gbogbo company ẹ̀sìn. Lóòótọ́ mo lè rán ọmọdé mi, ìṣe ọmọdé lèmi wà, àgbàlagbà lẹ́mi wòye o. Gbangbangba no na who dey ẹ̀ka fọmọ mi fàwùsè fàwù o gàwù gàwù.
Ta ló pariwo náà ní gbogbo ilé? Kí ló máa ń ṣe ọ̀pọ̀ yìí? Aṣọ ẹ̀kọ́ máa pariwo ní kọ́ńpà mọ́. What nonsense! Olóòfowó ló kọ́ ẹ. Gàrú wọ̀ what? Ọwọ́ yìí ó ti láti o.
Wọ́n lọ sí mọ́tò.
Tó ti lẹ́yìn.
Òun ni sà.
Báwo? Tètè dáhùn jàre kálẹ̀ fún ọ.
Wá bí ṣe bí mọ́tò náà ni kò léwo ní tébù tó lò.
Ọ̀gá ẹ máa bínú, ọ̀gá bá ti ń spark orí mi máa ń tọ̀ṣì.
Ó ṣe kí n lo common gumption ẹ náà.
Kò kọ́mọ̀, wáyé kó kọ́mọ̀ ní ẹ̀wọ̀n ìyá ni.
Wà tọrọ ẹ̀ àfisùn.
Ìwọ tiẹ̀, yóò rí mi. Yóò rí mi dá. Ẹ drive wọn, yẹ tí ó yẹ pé. Má jẹ́ kí n gbọ́ pé ẹni tí ń ṣẹlẹ̀ o. Ẹ wo, ẹ̀yin girls, ẹ take care easy, ẹ wá dé school. Ẹ ṣọmọ jẹjẹ. Ó sì yé yín.
Daddy, owó tẹ ní ẹ fẹ́ transfer sí Mutual Light.
Owó ni tiẹ̀.
Mọ́mí àṣẹ.
Excuse me.
Excuse me.
Èmi náà mind alert.
Àti gbọ́ ma. Mọ́mí àṣẹ ní òye.
But if you're sending to me, you give me times two of the money you send to me.
Torí pé kí ló ṣẹlẹ̀?
Torí pé ẹ̀gbọ́n ẹ ni mo jẹ́ náà.
Ìgbà yẹn kọ́.
Wọ́n send owó sẹ́yìn méjì.
Daddy, just do it for me.
Rárá, má gbé jù.
Daddy, help me.
Take care of yourself.
Yes, mommy. Ah, ojú kò síwájú, ojú kò síwájú jàre.
Ẹ̀yin méjì ẹjọ́ jókòó sẹ́yìn.
No, ojú kò síwájú.
Kí ló máa ń ṣe?
Àgbàyà. Ẹ máa ṣe bí ọmọ
Ó ní
Ẹ ó náà sì tó lápá mi kó láìpẹ́ yẹn.
Ṣe jẹ́jẹ́ o.
Ẹ take care easy o. Mo máa fẹ́ kí gbogbo tá a ṣe gbà yìí máa watch ẹ̀, máa watch ẹ̀. Ọ̀rẹ́ mi ló kàn sọ pé ìjọ àbúrò wọn wà pé kò ṣe iṣẹ́ kankan ṣe iṣẹ́ àkọ́kọ́ wọn. Ìgbà mímí ṣe orúkọ bẹ́ẹ̀. So ẹ watch ẹ̀. Then again, àwọn àkáǹtì ẹ̀ ń bọ̀.
Àwọn Bismarck ti sanwó tiwọn. So àwọn CMH ló ní by next week Monday wọ́n máa sanwó.
Máa kó tí wọn. Ó tí wọn dáadáa o. Ó ṣe kókó, wọn máa ń láì kọ́ máa tètè sanwó. Wọ́n dẹ̀ lówó dáadáa. Àwọn golden chance nǹkan.
Ah, àwọn yẹn ṣọ̀, wọ́n ti sanwó.
Gbọ́láhàn ló ń sọ̀rọ̀. Débọ̀ fún ẹ wípé dẹ́ẹ̀dẹ́ bìràwọ̀ ẹ Débọ̀. Ṣé ọmọ ẹgbẹ́ òtí kò ṣe ẹlẹ́ẹ̀kejì kò lè ṣe ẹlẹ́ẹ̀kejì ẹ Débọ̀? Tó jẹ́ pé tí mi bá ti submit quotation sí company kan, ibẹ̀ ni wọ́n náà máa submit quotation ẹ sí. Let me tell you, tí ọmọdé bá láṣọ bí àgbà kò lè lákìsà bí àgbà o.
Ojú náà ọ̀rọ̀ yóò yẹ. Kí ni ọdún sọ? Irú ọ̀rọ̀ wo ni ẹ kò yé mi sẹ́? Wáyé kò wọ́n ní everything tó yẹ kó ní ṣé ó yẹ kó fi fi kọjá? Májọ bí fún. What are you saying?
Mi ò ṣú ẹ rí wàá rí pípọ́n ojú mi máa ṣú ẹ. Tó bá fẹ́ pé o fẹ́ kó láti máa ṣiṣẹ́ yẹn lọ, continue máa ṣiṣẹ́ yẹn lọ, you will see yourself. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Don't worry.
Ṣé àwọn tí kò sí problem?
Wọ́n á dá gbọ́dọ̀ wọn ẹ̀rí rẹ̀. Ó ní ṣe mọ̀ pé most of the time àjọ máa ń bid fún contract. Àjọ bid fẹ́lẹ́ náà ni wọ́n á fún un. Wọ́n á pè mí sí wọn fẹ́ sọ pé tí n bá ṣe o máa continue lọ.
That's a threat.
Ẹni tí bá rẹ̀ kọ́kọ́ lọ yàrá. Àgbà òfò. Major thing right away. Wọ́n bá ń pe àwọn guys máa supply.
Ó dáwà yìí o, ẹ̀yin tá a fi ṣálẹ̀.
Kí ló ṣe yín?
Oh, nothing. Kọ́kọ́ bí mi ní ìta sọ̀rọ̀.
Tẹ fojú rẹ̀ ṣáà fojú rí pàtàkì wà níta.
Eh, má worry pa ẹ̀, just business issues, but that is sorted.
Ẹ kú jókòó. Kí ni kí n bá yín sè?
Má worry, mi ò tí jẹun ọmọ.
Ẹ tí jẹ nǹkan kan tó tá dé lórí ni.
Má worry. Tí ibi bá pa mí, àwọn ọmọ but for now I'm not.
Are you sure it's not because of what you're saying that's why you don't want to?
Àbí kí n bá yín rò àmàlà ni? Kò ní pẹ́ jiná.
No, don't bother. Tí bá ti parí, màá sọ fún ìyàwó mi. I want something very light, but mi ti mọ the actual thing.
Má worry, when he's ready, màá wá bá wọn ṣe nǹkan tó máa fẹ́ jẹ. So,
Jẹun wọlé lọ yàrá ìjọba relax.
Alright. Mo fẹ́ wo program tó ti báwo tán, màá bá yín nínú yàrá.
All right.
Alright.
Ẹ rà sí. Mo ní kí n gbé wáìnì wá kẹ́ mọ́ mú kó tó di pé oúnjẹ ó sè.
Wáìnì? Ebi ń pa mí, mo máa mu wáìnì? Ebi ò lè pa mí kí n mu wáìnì. Oúnjẹ ni mo fẹ́ jẹ. Oúnjẹ ni kó lọ gbé wá. Kì í ṣe wáìnì. Ebi ò ń pààyàn kó mu wáìnì lórí lọ́gbọ́n oúnjẹ wá.
Ẹ bóyá kẹ́ ẹ tiẹ̀ mọ́ ọmú nǹkan náà kó tó di pé oúnjẹ ó sè.
Alẹ́ bí òun pààyàn kéèyàn mu wáìnì lé lórí, ebi ń pa mí.
Are you surprised?
Kí lẹ wá ṣe? Kí ló ṣẹlẹ̀?
Àní ká surprise yín.
Ẹ káàbọ̀.
Ẹ ti bẹ̀rẹ̀ máa ń rọ́ọ̀lù ní òwe tí ẹ gbà ní.
Da ọgbà mélòó náà làwa dà.
Kí ló ṣẹlẹ̀?
A ní ká surprise yín náà.
Surprise?
Yeah.
Just like that?
Yes.
Wọn ò dẹ̀ lé yín ní school.
Oh, university.
Ẹ wò.
Mọ̀mísí.
Ẹ wò. Very soon màá disappoint ẹ̀yin méjì ẹ rí. Torí ìjọ kan ẹ kàn máa wálé ní ẹni bá mi, máa surprise yín bẹ́ẹ̀. Owó tẹ̀lé fi wá gbà yẹn, ẹ ní ìgbà because màá instruct ìyàwó mi pé kó máa fún yín.
So daddy, ẹ ti conclude pé nítorí owó la ṣe wá sílé?
Dákẹ́lẹ́ wá gbọ́.
No, mummy. Ṣebí torí pa mí sí la ṣe wá sílé?
Okay, we have enough. Àwa gbowó yín o.
Ẹ ní enough money lọ́wọ́.
No, for now.
Yes, for now. Daddy, for now.
Okay, gbà rẹ lọ.
Àwa lọ weekend.
Ẹ tẹ̀tí kí wá kúlé káàbọ̀, ẹ ti ń sọ fún gbà ọ̀la lọ.
Weekend àbí?
Yes, Daddy.
Ẹ má worry. Ọ̀la ẹ̀mí travel, máa lò bí 14 days.
Ah, ẹ̀gbọ́n mi. Nítorí daddy fẹ́ fún wa lówó lọ́sẹ̀ láwọn travel.
I will go with him.
Case closed. Daddy, we are coming with you.
Ẹ̀yin. Báwo ni?
I miss
Ṣé ẹ miss wa ni? Mummy, I miss you.
Should I come and sit beside you?
Mummy, I miss you.
Má rọrùn mi o, má rọrùn mi ọjọ́. Wàhálà. Ah! Ah!
Owó tó promise mi ò tí
Tọ́ni, èlò ni?
150,000.
Owó yẹn lẹ́kẹ̀rẹ̀ lórí. Ok, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní pé iye àwọn iṣẹ́ tí mo ṣe lẹ́jọ́ mẹ́ta, wọ́n ń gba owó gan. Bọ̀, ah, ó dẹ̀ wọ́n ní fún mi. Daddy ńkọ́?
Daddy has traveled. Daddy bá wà lára àwọn mi máa disturb ẹ̀ náà. You know that. So let me take my phone. Hello, Tito, what's up? Báwo, kí ló ṣẹlẹ̀? Mo jáde, mo wà very close to the house. Okay, sọ fún Daddy pé mi ò ní pẹ́ dé. Mo pẹ́ mo wà pẹ̀lú pé ó ṣe.
For real? Ah, very much.
Ọyọ́ ní pé kó má fún mi lówó.
No. Ah, má worry tó wo tó bá tiẹ̀ ti gbà máa fún ẹ times two. Ah, oh, trust baby, ẹ̀ nígbà lè ṣe báyìí náà.
Ó tiẹ̀ ní choice.
Bọ̀ ọ́nà mọ̀ ọ̀rọ̀ daddy náà. Daddy ó lè má dúró pẹ́ kó tó tún travel again.
No, Daddy travel for now. Ó yẹ kó wà around for like a week or two.
Week or two? Ah, inú mi tiẹ̀ tó kọ́ máa tiẹ̀ sí ara. Òyì tó ń pariwo ń sìn pé ẹ something something something. Tí daddy wà around ń sìn, ó jẹ́ kó máa yùn gbà ní.
Ṣáà fún mi lówó mi o.
I promise you, baby. I promise you. I promise.
Ṣé ẹni wá bí wàá sùn lálẹ́ yìí ni mo ti mú sọ́nbó tó mo ti mú pákiri yàn á pẹ́ padà. Ògbóni ẹni mi wà níbẹ̀. Ògbóni ẹni mi wà níbẹ̀. Ẹni sùúrù jàre. Èèyàn tẹ ọmọ pé èèyàn tẹ ọmọ èèyàn kò mọ̀.
Báwo ni ṣe ti bá mi fún daddy lóúnjẹ?
Ah, bẹ́ẹ̀ ni màá, mo ti fún wọn lóúnjẹ.
Ṣé ó ti palẹ̀ mọ́ oúnjẹ?
Bẹ́ẹ̀ ni.
Lọ sùn tí ẹ tí bá nìyẹn ní ti máa kọ́ wí.
Àbí kí n bá yín bu juice?
No, not now, maybe later on.
Àǹtí, ẹ̀yin ńkọ́? Tí ẹ bẹ́yìn bu kọfí?
Ó wà ókè ṣe.
But mommy, why tí daddy ò join wa ní dining?
Ṣùgbọ́n mo rọ bàbá ẹ̀ ṣó ṣẹ̀ṣẹ̀ ní bíbí. Ibi tó bá ti gbé iPad rẹ̀ dání báyìí, kò mọ anything. Àfi kó wà ní yàrá kó jẹun, kó ṣe everything bẹ́ẹ̀, so I'm used to it.
Èmi náà ti kún pé definitely láti ti gbé iPad wọn lọ ṣe wá bá wa jẹun. Tó bá lè ti dín bóyá ní assignment tó fẹ́ complete ṣe. Tani, ah, come in.
Ó sún orí. Bàbá tí ó fi ẹ̀kọ́ máa gbọ́. Hello, hello, look into my eyes.
Má jẹ́ wojú sá.
Jọ, ta ló ń pè ní Mr. Adébọ̀wálé?
Ta ló jẹ́ Mr. Adébọ̀wálé? Ó sílé.
Ẹ ó. My mad. Pẹ̀lú Mr. Adébọ̀wálé.
Ẹlẹ́dàá yá mi o.
Mo ń béèrè Adébọ̀wálé.
Wọ́n tíráàbù. Ṣọlá ibi tẹ́ ń wó yìí. Wọlé kí má ṣe. Yes! Máa fi ẹ́ pàròkò fún bàbá ẹ̀ ni.
Ọkú, ọkú, ẹni sùn, ẹ daddy wa ni, he's upstairs.
Ó wà ní.
Bẹ́ẹ̀ni.
Ọ wà ní. Ẹ gbéra.
Ọ̀yá dìde.
Yes, sir.
Gbéra. Gbéṣẹ́. Inú rẹ̀.
Kí ló ń ṣe ẹ̀?
Báwo bẹ ṣéèfù? Ẹbí ìyá yóò ṣéèfù. Bá lọ ṣe lórí gbogbo àṣà máa fi fọ́ ní.
Yes, gbéra.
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 Ọ̀rọ̀ yìí ta kókó kókó. Ọ̀rọ̀ yìí ṣókùnkùn.
Madam, ẹ má sunkún mọ́.
Ọ̀rọ̀ yìí ta kókó.
Ẹ bá ní kẹ́ máa ràròpọ̀ ràròpọ̀, ó máa fẹ́ kún àsundà wá ni. Ẹ wo, mo mọ̀ pé lágbára Ọlọ́run, gbogbo àwọn èèyàn tó ṣiṣẹ́ burúkú yìí, àṣírí wọn ò tú.
Àmín àṣẹ o, àmín àṣẹ o, they cannot go scot free o. Torí pé ọ̀gá, bí wọ́n ṣe ń ṣe fún ọmọdé ló ń ṣe fún àgbàlagbà. Lọ́pọ̀ ara mi mo ti pa àwọn fọ́mílì kiri. Mo ní kán yé kán dàkú, kán bá mi rí òkú ọ̀gá. Torí ẹni pa gúdúgú kan kì í kádú, ẹni pa kàlàmàgbò kì í kásùn, ẹni pa lékelèké orí kan kò lè pẹ́ fún. Bẹ́ẹ̀ ni, tó ìjọ tó bá gbalẹ̀ kò ní padà sẹ́nu mọ́. Àwọn tẹ̀sán yìí wọ́n ní àwọn ní information fún yín.
Ẹ wá jókòó sá.
Ọlọ́run á dáwọ́ ojú dúró àlè rírú ẹ̀. Mọ́mì, lọ́rọ̀ àwọn agbanipa yẹn la ṣe wá, a ṣì ń wá wọn, àìtí rí wọn. Mo dẹ̀ mọ̀ pé ọwọ́ àwọn agbófinró á tẹ̀ wọ́n.
Tẹ́lẹ̀ bá dẹ̀ ní any useful information, ẹ má hesitate láti fi ràn án lọ́wọ́.
Ta ló ní useful information láti fún mi? Màá rán kan náà àwọn ọmọ mi obìnrin méjèèjì kan láti ẹ ṣé gan.
Bàbá Adé náà.
Yes, sir.
Yèyé mi ṣe rí lọ́tọ́ lọ́tọ́ yẹn fúnra fúnra yín kúkú lẹ́ kúkú lé èmi fúnra mi fúnra mi gẹ̀ẹ́tì wà lèmi ṣe níbí. Àmọ́ ṣe rí àwọn màdámù wọn ò lísì sí ìsọ́ṣà lèmi bá fámìlì mi sọ wọ́n ní èmi ìrítẹ̀tì ní mí. Ṣe rí òkú ọ̀gá ọ̀gá lèmi kú kí n mú wọn lọ sí ilẹ̀ Àwórì kálárò òkú ọ̀gá. Ẹni pa gúdúgú kì í kọjọ́, ẹni pa kàlàbàgbò kì í kóṣù, ẹni bá pa lékeleke iṣẹ́ mi. Ògbóni lèmi wà níbẹ̀. Ṣáyọ̀ tẹ̀
Kí ọ̀gá tó ṣaláìsí, wọ́n jẹ mí lówó oṣù kan. Àbúrò bàbá mi sì ti pè mí láti lé pé kí n yọjú. Wọ́n sì nǹkan kan lọ́wọ́ mi.
Nísìnyí tí mo bá gbọ́ ẹyẹ dáadáa, onídàájú wa wọ́n jẹ́ lówó. Ẹ̀gbọ́n mi, yóò yí apẹ̀ṣà ṣó lọ́pọlọ ṣá tó ládùúrú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí tí pọ́psí wá kú ta sì mọ́ nǹkan lọ́wọ́, owó oṣù kan tí wọ́n jẹ́ òun ló jẹ́ lógún. Can you imagine?
Àǹtí, kò rí bẹ́ẹ̀, kò sí nǹkan kan lọ́wọ́ mi lẹ́lẹ́dọ̀ orí yín tó.
Hey, just keep quiet. So owó ló jẹ́ lógún gan, ó jẹ́ lógún gan. Rárá o. Ṣé kí popsi tó kú, ṣé wọ́n jẹ́ lówó? What is your problem? Tó o tiẹ̀ lè ní sùúrù ká mọ̀ ọ̀nà wọn tán. What is wrong with you? Owó ló fẹ́ gbàgbé.
Ẹyẹ ikú pa lékelèké ẹyẹ iye ìmẹ̀.
Ó ṣẹlẹ̀ àtìgbà tí incident daddy ẹ ti ṣẹlẹ̀, ẹ̀rọ kan ń jẹ́ mi. Ó ní ẹ̀kan tí daddy wọ́n ta business papọ̀ pẹ̀lú ẹni dẹ̀ threaten wọn lórí phone.
Èèyàn kan threaten daddy?
Yes, nípa business.
Manager, ẹ mọ adúrú nǹkan tó tó yẹ ẹ̀dẹ̀ sọ̀rọ̀ látọ̀dọ̀. Ó yẹ kí ẹ ti sọ̀rọ̀ náà tẹ̀lé mọ́ pé investigation ṣì ń go on. Ó yẹ kí ẹ sọ̀rọ̀ ẹ̀dẹ̀ wá dákẹ́, why?
Ẹ kò ṣẹjọ́ mi náà, gbà tí mo bẹ̀rẹ̀ sí rethink, tí mo wo gbẹ̀ papọ̀ mọ́ra wa, mo kàn wípé ó lè help nípa investigation wa náà.
Of course ó máa help now. Ẹ wò, ṣé mo kọ́ tẹ́ máa ṣe fún mi? Ẹ kàn bá wa get gbogbo information nípa ẹ̀. Bóyá office address ẹ ní o, bóyá number ẹ ní o, any house ṣáà track ẹ náà ká lè fi contact ẹ. So lèmi máa lè kó gbogbo information yẹn máa fún àwọn ọlọ́pàá. Ẹ jọ̀ọ́, that's just what we need now.
Okay, nǹkan tó máa ṣẹlẹ̀, máa send gbogbo details ẹ̀ sẹ́.
Please do. Ẹ bá ti sọ̀rọ̀ tipẹ́ náà. Ṣe thank you very much. Ẹ ṣe, ẹ ṣe, thank you.
Good afternoon, sir. How are you? We are asking for Mr. Brown.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí?
Kọ́ àbá sí náà ni, sir.
Tó jẹ́ Mr. Gbọ́láhàn. Kí ló dé?
A fẹ́ rí yín ní àgọ́ wa ni, sir.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Mr. Man, move.
Ó kàn ní kí n move. Mo ní kí ló ṣe wọ́n ní máa arrest yàn nìyẹn.
Mr. Man, please respect yourself.
Ó máa sọ nǹkan tí mo ṣe náà.
Don't say anything, just move.
Ẹ ò kẹ́ jẹ́ kí n lọ mọ́tò. Ẹ ti ẹ̀jẹ̀ ní sùúrù.
Mr. Man, move.
Ẹ explain nǹkan tí mo ṣe náà, ẹ kàn déédéé mú mi, ẹ kàn ní kí n máa.
Nígbà tá a gbọ́n ń sẹ́ tó yín ń sẹ́ tó jó lóko gidigba gidigba. Níbo làwa mọ̀ tá a fẹ́ gbọ́rọ̀ yìí gbà? Ṣùgbọ́n ìwọ ló
Kí ló mọ̀ pa ikú Mr. Adébọ̀? Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run, ọ̀gá ọlọ́pàá. Ẹ ṣàánú mi, ṣe rí gbogbo tí ń béèrè lọ́wọ́ mi, Ọlọ́run ẹlẹ́dàá mi gbọ́, Ọlọ́run ẹlẹ́dàá yín rí mi. Mi ò mọ bí ẹ ṣe ń pààyàn, mi ò mọ kankan nípa ikú Débọ̀, mi ò mọ kankan nípa ikú Débọ̀, ẹ ṣàánú mi. Kò sí kankan tí mo mọ̀ nípa ikú Débọ̀. Ẹ.
Ìwọ nǹkan pa kú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
But a gbọ́ pé ẹ̀ ń jà fún iṣẹ́ láàárín yín.
Jésù ọkọ̀ ọjọ́, Jésù ọkọ̀ ọjọ́, ẹ wò ó, ṣe rí Ọlọ́run jẹ́ kí Yorùbá àkóbá ṣe rí lójútó dúdú lájọ submit quotation sí the same company. Iṣẹ́ yẹn kò ń ṣe àwọn tí máa ń já sí Débọ̀ lọ́wọ́. Ṣe lélẹ̀ yìí ó kàn tó jábọ́ sí lọ́wọ́ náà ni mo wá wò pé Débọ̀ jọ ṣáàgbé èmi náà, jẹ́ kí èmi náà lè rí nǹkan kan jẹ. Release iṣẹ́ ẹ̀ lé mi lọ́wọ́, mo ń gbúdẹ̀ tó ń bẹ̀ ní o, kẹ́ máa rí mo ń bẹ̀ ní o, pé kó release iṣẹ́ ẹ̀ sí mi lọ́wọ́.
My son, you shut up. Owó ló ń ṣe sí yẹn. Kí
Fi iṣẹ́ lẹ̀ fún ẹ. Family member ẹni abẹ́tán kó fún ọ léṣe, o wà á release ẹ̀ fún ẹ, wà á pa àbí?
Lórí máa jọjọ́ rẹ̀ náà ni business partner dẹni wá ní.
O pa ó jẹ́ jẹ́wọ́.
Idiot wo guy ṣá. So ló ṣe pa Adébọ̀wálé torí business. Adé criminal ni. Tí bá rí nǹkan míì lẹ́yìn Adé criminal, ó yẹ kí n pè é ní. Wọ́n á fi dá ẹ lójú wípé ibi tó wà yìí ló máa gbàdọ̀gbẹ́ wọn. Mo fẹ́ ní 20 minutes kò fi jẹ́wọ́. Or else, ah, something will happen to you.
20 minutes fún ẹ. Wà á mọ̀ ọ̀dọ́ tó bẹ.
Ẹni tí tó kún bá ọ̀gá kò mí sí. Mo dẹ̀ fẹ́ jáwọ́ lórí iṣẹ́ bọ̀bọ̀ yìí o, gbogbo ló tì mí o, lórí mi ò gbọ́dọ̀ gbà kí n jí kí n bẹ̀ sí kalẹ̀ mọ́. Mo tó kó mi sí gbogbo wa, gbogbo àwọn ló kó mi sí wàhálà yìí o. Wà mo dáràn, mo dáràn, ó tì mí tó mi ò padà o, Jésù.
Títọ́.
Yes, Mommy.
Mo wò pé gbogbo issue tó ń ṣẹlẹ̀ yìí, we are getting nowhere. Gbogbo nǹkan tó rọ̀ mọ́ kú daddy ẹ̀ yìí, it's high time ká withdraw case. We are not getting anywhere. It's as if we are dragging at the spot. The police are not doing anything. And we ourselves, we are not doing business, you are not going to school, your sister is at home. Everything is dragging us back. But if we let go of everything, I think we'll face the future.
Mommy, did you just say we should let go of everything?
Kí la fẹ́ ṣe?
Mommy, no. Possible. Sherry, Mommy, we have started this and we have to get to the root of it. Mo gbọ́dọ̀ mọ ẹni tó pa sí mi. Mo gbọ́dọ̀ dig down. I want to know exactly what happened.
Even if we know ẹni tó pa ọkọ mi, will it bring him back to
Mommy, Daddy ò lè kú just like that. Ká má mọ reason. We have to take justice.
The person we are talking about here is my husband too.
And we are talking about my father, my dad.
I know. But even if tí ọlọ́pàá bá ń ṣe tó ń ṣe tó ń ṣe tí a rí òkodoro ọ̀rọ̀ kọ́.
In no time, Mommy, we will. And my real results. For possible.
Ọlọ́run á take control of Then we go back to our normal self.
Mommy, mi ò gbà. Mommy.
I have you there, I have your sister there, you have me there.
Sherry, èmi o, Bọ́lá Títọ́, mi ò ní gbà until I get to the root of this matter. My father is precious to me. I can't just let him die like that. Can the man, ah, no, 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 it's not possible. Mommy, I might get to the root of it. Ẹ má worry, àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn. They will bring results. Mommy, ẹ má
Do we use ages of time lórí gbogbo issue yìí?
No, Mommy. Justice has to take its course. Ah, lè jẹ́ kí Daddy kú just like that. Ká máa wá ìdí. No, Mommy, mi ò agree. We'll get to the root of this matter. A gbọ́dọ̀ mọ ẹni tó pa Daddy. And that is it.
You're not getting it.
Mommy, no. Mi ò accept nǹkan tó sọ yẹn. Nǹkan tá a máa ṣe ni mo ti sọ yẹn.
Tó ti ń ṣẹlẹ̀ nínú ilé yìí ó ti wáyé wa mọ́ báyìí. Igbó lọ̀gá tún kú tí gbogbo eléyìí tún ṣẹlẹ̀ báyìí.
Yé mi torí kò yé mi náà, torí tí máa ló yé mi rọ́ọ̀lì mi pa tó ń gbọ́ ọjọ́ wo lè ṣẹlẹ̀ ọ̀gá wá fáwọn sì ṣẹlẹ̀ ẹ́. Ó wá mú mi rántí òwe àwọn àgbà náà mi sọ pé ikú lè bá máa pànìyàn bí ṣe máa máa rìn lé at the back of head èèyàn ní lómi wòye. Ìbá jẹ́ pé èmi fámi fámi èmi egún burúkú abita pọ́lì lẹ́yìn mo wà nínú kọ́mpánẹ̀sì ìlànà ìṣẹ̀lẹ̀ yóò lè ṣẹlẹ̀. Ọmọ yìí mi pè mí pé kèmí yé o lóhun kí n bóun àkọlé lè ta olè bá fún mi lówó, ìyẹn lè jẹ́ kèmí lọ kí n tó dé ní aburú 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 burúkú ti ṣẹlẹ̀.
Mo tiẹ̀ jẹ́rìí rẹ̀, mo mọ̀ pé olóògùn ọkùnrin ni ọ́.
Kì í ṣe pé mo lóògùn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Àwọn oògùn tí mo ní oògùn wípé ẹ ohun tí má ṣẹ̀ kí wọ́n jáwé oríjì kán foríjì mi ní mi ò lóògùn gbé mi ò lóògùn wọn fẹ́ o débi pé máa lóògùn bọ́ wọn. Àmọ́ ṣó wáyà àbámu lèmi máa fọ ilé yìí òun lè yí pé sórí àwa méjìlá torí bí kú ṣe ń pọ̀ ọmọdé tí kú ń pa àgbàlagbà àwọn òmẹ́ni tí kú máa tún kàn báyìí o. Ṣọ́ngbà àbámu tí máa wọlé yí pé kí èmi àti ẹ kájọ gbìyànjú ká finú konú ká fẹ̀yìn gbọ́mọpọ̀n ká lọ sí Ìgbẹ́sà ká la ṣe ògùn gbẹ́kúdè níbẹ̀ o ká fáwọn fáwọn ká má bàa kú o.
Ìgbẹ̀sà ṣọ́ọ̀gùn wà ń bẹ̀ ni.
Ọmọdé yìí ò gbogbo ìpínlẹ̀ wọlà.
Èmi rò pé bóyá ká lọ síbi Ìgbòho, àwọn olóògùn bẹ̀ dáadáa, ogun gidi.
Ògùn wo ló wà ní Ìgbòho?
Lẹ́yìn gbogbo ògùn tó wà ní Ìgbòho, Sunday Ìgbòho lọ́sọ̀gùn yẹn fún òun kàn fi ń kó mọ́tò, ó fi ń ṣe tòkunbọ̀ ní ògùn bá a ṣe máa bí bá a ṣe ní kúkú òjijì ní káwọn wájú fẹ́ wá. Èmi lè láṣọ̀gùn ní Ìgbòho, ìgbésàlẹ̀ máa dé dúró.
Ìwọ náà sá mọ̀ pé tí wọ́n bá ti tún padà wá lọ́jọ́ mi, ìwọ wọn ò bá lẹ́nu géètì.
Kò sí ìyọnu, ohun tó bá ti pẹ́ kan tún yá mọ́. Àmọ́ èmi kàn wá wò pé ṣé kò dá ká fi tó àwọn màdàmú létí bóyá ó ṣeé ṣe ká ṣe gbẹ́kùdè fáwọn náà.
Ẹnu tèmi ò gbá o.
Nígbà èèyàn ní ṣẹlẹ̀.
Yéé padà fi sẹ́yìn náà lẹ́gbẹ̀yìn náà ní tẹ́lẹ̀ torí àbúrò bàbá mi ti ń pè mí láti lé. Owó ọkọ̀ ní ìtí ìdí tí òde ń lọ látọjọ́ yìí.
Máa lọ o, máa lọ o. O mọ̀ pé ní kọ́ńpánẹ̀sì ìwọ lèmi fáwọn mi ni mo fi ń ṣèkejì ara bó ti jẹ́ pé ibi mo ní ká máa kó kẹ́míkà pọ̀ ó dá mi lóhùn. Abatẹ̀rìn bí ọjọ́ 12 lèmi fámi ni mo ti ń káyìn ni mò ń wẹkún mu. Kí ni ń bà mí lú jẹ́? Kí ni ń bà mí lú jẹ́ ní kọ́ńpánẹ̀sì yìí pé ìgbà wo lọ̀gá fún àwọn sì ṣaláìsí. Ìgbà tí kú ọmọ ọ̀gá náà tún ṣẹlẹ̀, èmi fámi mi ò fún gbẹ́nu kankan kan. Ní fún mi àwọn ọ̀nà ilé nífẹ̀ẹ́ kó bá mi ro àmàlà kámàlà yẹn bẹ́lẹ̀, kó bá mi ro ẹ̀fọ́ kó lé dé lílu, kó fa àlùbọ́sà àti onions àti ìfowópamọ́ là máa wà.
Orí ò tiẹ̀ wá pé mọ́. À ń ṣèdárò ẹni tó kú báyìí sí. Ṣé ó yẹ kó ń jẹ gba ẹnu tiẹ̀?
Ṣé wọ́n lè mọ̀ pa wọ́n ni?
Ṣé ó yẹ kí wọ́n lè jẹun? Orí ò tiẹ̀ wá pé mọ́.
Pa wọ́n ni.
Kò lórí tó ń rò.
Lèmi.
Onírà.
Lèmi. Kódà bí èèyàn bá fọ́kọ, bọ́kọ ẹ̀ bá ṣaláìsí, ọkọ ni mo sọ fún ẹ o. Tí wọ́n bá lọ kí opó, wọ́n máa ní ẹ kó tí kò kí o, ẹ já búrẹ́dì sí o, tí ìyẹn lọ́wọ́ o, ẹ gbé mú o, ẹ má fi òdó para yín o, arígẹ̀mí máa jẹun.
Ah, ikú mà bọ́lá jẹ́ o. Débọ̀, ó tún kú, ó tún mọ́mọ dání. Gbogbo ẹ̀ tún wá ṣẹlẹ̀ tán àti wá mọ pàtó. Àmẹ́ni tó ṣekú pa ẹ́, àrí kókó kankan. Ah!
Mommy, the annoying part of it is, a máa ń lọ sí police station every day. Wọ́n náà wọ́n investigate, àbí kókó nǹkan tó ń investigate.
Ògbóni olè mi wà níbẹ̀ o. Ẹ́.
Ayọ̀, ìwọ àtàwọn ta ni?
Ah, màdàmú Adafu yìí o, àwọn tẹ̀sán 12 ni o, èké èké.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Àwọn aláṣọ dúdú là.
Jẹ́ kán wọlé.
Ẹ ìyá nìkan lọ. Ok ma.
Nípa suspect tó wà lọ́dọ̀ wa, mo ṣe ní kí n wá mà. A ti fún ní gbogbo torture tó yẹ ká fún, but the same thing ni bọ̀bọ́ yẹn náà sì ń sọ.
Ọlọ́pàá, ẹ ṣọ́ pé torture ẹni tá à ń sọ yìí dáadáa.
Gbogbo ìyà tó yẹ ká fi jẹ́ pátápátá láti fi jẹ́.
Báyìí tọ́jú ètò yẹ kó ti jẹ́wọ́ fún wa, ìyá kékeré la fi jẹ́ àná gan gbé èèwò kò mọ kankan.
Òun ni mo yẹ sọ pé ká wá síbi ẹ̀ bóyá tún lè lẹ́lómi tẹ fura sí.
Àbí. Excuse me, young lady. Hello? Hey, can you imagine? In my husband's company. Hey, neighbor!
Kí ni àmì dájú pé lady tẹ̀ ń sọ pa ìlú pakọ yín?
Nígbà tí ọkọ mi wà láyé, kò kí n fi iPad ṣeré. In fact, mo lè sọ pé iPad òun ló gba ipò first wife nínú ilé mi, èmi ní second wife ẹ̀. Kò kí múlẹ̀ fún anybody, ó password ẹ̀ pa ni. Àtìgbà tọkọ mi dẹ̀ ti kú, mi rí fóònù yìí mọ́, mi ì dẹ̀ bother. Mo kàn ń tún lè ṣe ní ẹnujọ́ mẹ́ta yìí ni mo rí lábẹ́ bẹ́ẹ̀dì. Mo wá gbé jáde, mo rí pé ó ti kú, mo charge ẹ̀, mo rí pé ó ti password ẹ̀ pa. Mo wá bẹ̀rẹ̀ sí máa try oríṣiríṣi oríṣiríṣi password lórí. Bí mo ṣe fi password wedding date wá sí bó ṣe wọlé nìyẹn, bí mo ṣe ṣí nìyẹn. Mo wá bẹ̀rẹ̀ sí máa go through it from one layer to the other. Bí mo ṣe rí chat òun àti lady yìí. In fact, kò ń ṣe dẹ̀nsẹ̀ o, ẹni tá à ń fìyà jẹ ní police station yẹn, a kàn ń fìyà jẹ lásán. Bẹ́ẹ̀ ni, lady yìí ló pa ọkọ mi, ó dá mi lójú délẹ̀, òun ló pa ọkọ mi.
A ní àsìkò láti dúró pẹ̀lú ìta wa yìí. Ọ̀gá ń lọ fún operation kan lẹ́ fi pè wá yẹn. Àmọ́ mo fi ń dá yín lójú wípé tó bá yẹ kí bẹ́ẹ̀ ṣe sọ yìí gẹ́lẹ́ ló wà nínú iPad yẹn, ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀. And you collect that iPad.
Ẹ bá mi tọ́jú ẹ o.
Má worry ma.
Because there are lots of vital information in this phone.
Kò sí wàhálà mọ́. Àṣìṣe wa ṣe ọlọ́wọ́ adé fún wa ṣe.
Àmín o, àmín. Alright, ẹ ṣé gan ni.
Bọ́rọ̀ bá kan òkè tó bá kanlẹ̀.
Débọ̀.
Ebú wo níbi kan àgbẹ̀ sí ní wọ́n wí ìwò ló wà kù.
Gẹ́gẹ́ bí ìwádìí wa, a rí pé ẹ mọ̀ kan pa ikú Mr. Adébọ̀wálé.
Ṣé ẹ mọ̀ pé mo sọ náà tẹ́lẹ̀ ó ní mi ò lè pààyàn? Ọlọ́run ò dá mi léèyàn tó ní tọkàn ilé tó gbogbo ìgbésí ayé bẹ́yẹn. Tẹ bá béèrè lọ́wọ́ ìyàwó mi nínú ilé, ìyá tó dé mọ̀ pé mi ò lè pa ẹdìẹ.
Ẹ Mr. Man, eléyìí náà já nìkan gbọ́ fún iye báyìí. Kì í ṣe gbogbo èèyàn máa ń threaten. Ṣe ti gbọ́? Ẹ̀yin lóhùn yìí tó bá ti jábọ̀ kò ṣeé kó mọ́, akọyin lẹ́kọ̀ọ́.
Mo ti rí ẹ̀kọ́ gidi kọ́. Mo dúpẹ́ lọ́wọ́ lẹ́dàá mi torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà nínú case báyìí tí ò bọ́ níbẹ̀ tó pàdánù. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé mo lè
The only thing you do for us now is that you still have to wait in this country because investigation is still going on. And we will still call you if we need you for any information. The case is not closed yet. Just money. Put them on for about you help us call your lawyer to come and grant your bail.
Tí ẹ bá ti dé kíláàsì yẹn, wá fún mi ní fóònù. Màá pe lọ́ọ̀yà mi wá bí náà lánàá. Mo bá dẹ̀ ẹ̀ máa pè é kó wá béèrè lẹ́tà yẹn.
Orúkọ mi ni Tèmítọ́pẹ́ Adélájà. Lóòótọ́ ni mo mọ Mr. Adébọ̀wálé. Olólùfẹ́ jọ ni èmi àti ẹ̀. Lóòótọ́ mo nífẹ̀ẹ́, but mo feel pé òun náà nífẹ̀ẹ́ mi.
Ọ̀rẹ́ mi, ó ga jù, kí ló dé gbogbo ẹ̀ ló ń bí táì? Kí ló ṣẹlẹ̀, ọ̀rẹ́ mi?
Ọlá Adébọ̀, ọlá Ọlọ́run ni. Ah, ọkọ mi, olówó orí mi. Mi nífẹ̀ẹ́ ọkọ mi gan o. Sórí, kí n tó béèrè ilé, ó ti ṣe fún mi. Kí n tó béèrè aṣọ, ó ti mọ̀ pé màá fi bàtà lò ó. Gbogbo ẹ̀ báyìí ló máa ń ṣe fún mi. Kódà ó fowó mọ̀ mi, ó fìfẹ́ mọ̀ mi. Ó máa ń gbé mi gẹ́gẹ́gẹ́ báyìí ní bí ẹyin.
Dúró náà, ṣé ọkùnrin náà ló wá kàràmọ́ tuntun yìí? Ọkùnrin lásán lásán ló wá pọ́nlé tó tó yìí? Mo ti ẹ̀rù bí o fẹ́ sọ̀rọ̀ nǹkan gidi ni. Ọkùnrin ló ń ṣe kínní, ó ń pọ́ ẹlé, ó ń ṣe ẹ, ó ń ra bàtà, ó ń ra aṣọ fún ìyẹn làwa rí rí. Ọkùnrin òun wọn níyì tó tó yẹn lọ́dọ̀ tèmi. Ọkùnrin gidi kan ò sí níbì kan ọmọ ẹja bá bẹ́tà kò já rẹ.
Madam, don't discourage her. Ó ṣe wá sọ pé kò sọkùnrin gidi ń lò, ọkùnrin gidi wà, although Oscars, but they are still good men. And if our friend says she has found a good one, we should be happy for her.
Ó ṣe, and besides, ọ̀dọ̀ Débọ̀ ni mò ń lọ báyìí. Yeah, torí mo ní date pẹ̀lú ẹ by 3 p.m. So, in fact, I want to be on my way now.
Jọ, ṣé Débọ̀ náà ló wá ń ṣàkẹ́ báyìí?
Àwọn ní o, mo lè mọ̀ pé ẹni tó bá ti mọ nǹkan náà ló máa mọ bó ṣe máa lò ó.
Ẹ ká wọlé náà, mi ò fẹ́ kúrò níbi ìsìn. Ká wọlé ká ti lọ ṣe fàájì tí àwọn máa fàájì bẹ́ẹ̀ lọ. Ẹ tiẹ̀ ní.
Mi ò wọlé.
Kí ló dé?
Kí sọ̀kan fún
Ṣé torí owó tó fẹ́ bèrè lọ́wọ́ mi sí lọ́wọ́ sọ di pé ká má lọ sínú ilé? Kí ni kan náà?
Mi ti lóyún.
Báwo yẹn sọ̀rọ̀ báyìí náà? Tí lóyún mi ti bá o. Ó mọ̀ pé ọ̀rọ̀ oyún yẹn ó máa disturb man. Everything dey in place. Ìgbà yẹn alóyún àbímọ. Àmọ́ bí yes, inú marriage ló bímọ sí. Not outside of marriage, like outside wedlock yẹn. Ó spiritually kò bá mi lé.
Ṣé nǹkan tó ń try àti sọ fún mi ń sìn ni pé o ò fẹ́ oyún?
No, mi sọ bẹ́ẹ̀. Oh, no, get me wrong. Nǹkan tó fi lè jẹ́ kí n dúró di irú time báyìí, wá nǹkan tí mo wà ní.
So, nǹkan tó ń try láti sọ fún mi ń sìn ni pé kí n lọ ṣẹ́yún.
Ẹ wá jọ ni.
Kí lọ yọ lẹ́lẹ́karùn-ún. Kí lọ yọ oyún lẹ́lẹ́karùn-ún. Mi ò lè yẹlé o. No, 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 kò possible. Mo máa bí eléyìí ni. Mo ṣorí gbàgbé gbogbo eléyìí tó ń sọ pé ẹ o fẹ́ put eléyìí in place, o fẹ́ put things in place. Ah, kí ló tún kù tó tún béèrè tọ́lọ́run tí ṣe fún ẹ? Olówó, oní gbogbo nǹkan. Ọmọ náà kan ló kù. Ó wá ní kí lọ ṣẹ́yún. Mi ò lè ṣẹ́ o. Máa bí eléyìí ni.
Má láti yọ eléyìí náà. Ẹ báwo ló ṣe ń ṣe báyìí tí èmi? Má láti yọ ní òye ẹ. Sórí ọ̀rọ̀ kìíní yìí, Gbogbo yí ẹ bí mi ṣe ń sọ ni.
Kí ló yẹ kó yé mi?
Ṣé bó ṣe rí lélẹ̀ nídìílé wa, ó dàbí bíi taboo ni. Èmi àti ẹ̀ ní òfin ẹlẹ́nu ìdílé lómi náà. Àní òun lè ṣe ṣé bí mi ṣe fẹ́. Ká ṣe ní right time, ó ní nǹkan tí mò ń sọ.
Kò possible. Mi ò lè ṣẹ́yún.
Ẹ gbọ́dọ̀ tún máa rò lẹ́ẹ̀kan kan. Má dojú wájú kí wọ́n máa lọ blame ara ẹ̀.
Eléyìí máa hard gan-an. Ó máa hard gan-an. Ẹlẹ́ẹ̀karùn-ún lélẹ́yìí mi lè tún ẹlẹ́ẹ̀karùn-ún. Ah, no, no, mélòó gan ni mo mọ̀ tọ́lọ́run kọ ọmọ mi? Kí ló ṣẹlẹ̀?
Láti ara mi sí ìwọ, ó mọ iye ọmọ tó wà lára mi ni, tó wà confirmed, bí 14 ni, tó wá máa bímọ ń sìn, tí mi àti ẹ bá ṣe wedding tán, bàbá tó wá máa bímọ, ó lè bí mẹ́ta papọ̀, wá bí mẹ́ta papọ̀ yìí, ó lè bí.
Mi lè ṣe o.
Ọmọ tó wá ṣẹlẹ̀, gbé lọ sí kọ̀ ẹ̀ pé sọ máa ṣe tó máa parí bọ̀dá àkọ́kọ́ top ẹ̀ náà, ó yẹ. Tọ́ba top ẹ̀, á lè yọ easily, yẹ wàá kọ́ ṣe sọ̀rọ̀ yẹn jáde. Lè ṣe lè ṣe náà.
Owó kí ni?
Ṣe máa sọ̀rọ̀ sí ibi mo rà sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ ní ojú lọ́wọ́ rẹ̀.
Tími, tó bá mú nǹkan tí mo fi ojú mi rí lẹ́nu, nǹkan tí mo fi ojú mi méjèèjì rí lẹ́nu, ojú mi rówó rọrùn. Kò séèyàn o, ní ọ̀rẹ́ mi, kò séèyàn mọ́. In fact, àwọn ọkùnrin ọlọ́run, men are wicked, they are heartless. Èyí tẹ̀ máa fi ètò òkè o, èyí ti rí love of your life, o ti rí èlé, o ti rí kíní kan, o ò dé love a bit. O ò lè believe wípé mo fi ojú mi méjèèjì kòrókòrò mo fi rí ọkọ̀ Débọ̀ pẹ̀lú ìyàwó àti àwọn ọmọ ilé mi.
Débọ̀ mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. In fact, ilé tó mú ẹ lọ tó sọ yí pé ibẹ̀ ló ń gbé, ibẹ̀ kọ́ ló ń gbé o. Ọ̀tọ̀ níbi tó kọ́lé sí, tó kọ́lé fún ìyàwó ẹ̀ tó wọn àtàwọn ọmọ ẹ̀ tó jọ ń gbé bẹ́ẹ̀. Ilé ibi tó mú ẹ lọ yẹn, ilé irọ́ ni o. Ah!
Ṣé ìwọ nǹkan tó ju báyìí lẹ́nu máa sọ? You talk too much. Wo bí báyìí tiẹ̀. Wo kí ló rí ẹ̀kọ́ jẹ́ káàntì wá wà ní ọkọ tiẹ̀ náà? It's because gbogbo nǹkan ló fẹ́ máa ṣọ́. She's looking for perfection and there's no perfect relationship anywhere. Don't mind her.
Kí sí wàhálà. Àbọ̀ abálọ̀rọ̀ tiẹ̀ ṣó ti gbọ́. Ọ̀rẹ́ mi, nǹkan tí mo rí òun mo ṣàlàyé fún ẹ.
Ṣíjú, mo mọ̀ pé mo love ẹ̀ gan. Ẹ́ jọ má parọ́ fún mi. Má tàn mí torí ọ̀rọ̀ tó ń rọra ń sọ yìí. Ẹ́ ó ṣe mí bíi pé kí n dákú kẹsẹ̀ máa rọ́ mi lé mi lórí o. Ẹ́ òwò náà dẹ̀ mọ̀ bí mo ṣe love Débọ̀ tó. O sọ pé Débọ̀ lè ṣe irú nǹkan báyìí fún mi.
Tẹ́mi, you know I love you. You know how much I love you. Ẹ ní ìparọ́ ọ̀rẹ́ mi, Ọlọ́run ọba kò sí tí ń lọ Ọlọ́run. Mo rí wọn báyìí.
Nílé. Ẹ ó lè mú mi débẹ̀.
Ah, kí ló ń sọ yìí? Màá mú ẹ débẹ̀ dáadáa. Mo dídí kọ àdírẹ́sì ilé yẹn sílẹ̀ kí n má bàa ṣìnà ní ìjọ tí bá máa padà lọ.
Ó ti yá, ó yá ìjà máa lọ.
Ó máa lọ lóòótọ́.
Tó ẹ kó lóòótọ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́ yóò wá lóṣù ṣe pa.
Débọ̀ deserve ikú now. Yeah. Ó cheat mi ni now. Tí ò bá nídìí ọmọbìnrin ò kì í jẹ́ kúmólú. Mi ò lè máa wò níran kó máa live happy life pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Tó dẹ̀ ti báyé mi jẹ́. Kémi wá máa rìn kiri. Yeah, Débọ̀ cheated on me. Débọ̀ wálé cheat mi ni. Débọ̀ ti báyé mi jẹ́. Ṣé ẹ wò mí ràn? Kí ni kí n ṣe báyìí? Débọ̀ ti báyé mi jẹ́. Ọpẹ́lọpẹ́ pé ó sọ fún mi pé orí Débọ̀. Ṣé mo pé mi ò ní believe pé Débọ̀ ti bímọ? Kò tiẹ̀ tí wá ṣe àwọn ọmọ kéékèèké. Débọ̀ ti bímọ tó ti ga tó wà lórí ìdúró. Ah! Hey, ayé mi ti bàjẹ́. Ah! Ǹjẹ́ mọ̀ pé mo ti ṣẹ́yún fún Débọ̀ débi pé mo ṣẹ́yún títí ó ní mú mi ti bàjẹ́. Pé mi lè bímọ mọ́.
O lè ṣe kí ni? O lè bímọ bí mo ṣe wà.
Lè bímọ mọ́ o.
Oh, no.
Ayé mi o.
Ah, tuntun tí mo ṣe yìí ni sad for Ah, ah. Ara nǹkan tí mi máa ń sọ rèé o.
Wọ́n rán nǹkan tí mi máa ń sọ rèé. Ó tún lè lèmi ò ṣe kí n fira mílẹ̀ fọkùnrin tó tó yẹn. Ọkùnrin ò lè bá mi tó wẹ̀ wọ̀. Ó tiẹ̀ lè bá mi try ẹ̀ rárá.
Agreed. Nǹkan tó kú ṣe dá. In fact, it's really bad. But ẹ̀yin ọ̀rẹ́ mi, àwọn sunkún báyìí ó yẹ ká máa ríran náà. Uncle Debo should be in his 50s. How would you even think that a man of that age kò níyàwó, kò ní lọ́mọ àbá?
Nǹkan tó sọ fún mi ni, nǹkan tó sọ fún mi ní náà.
Ó sọ fún ẹ pé òun ò tí màá rí, òun ò tí bímọ at that age. Ó dey accept it foolishly. No, Uncle Debo ti dàgbà náà, ó ti darúgbó. Ṣé torí kàn ń wọ ṣẹ́ẹ̀tì kiri tó ń ṣe bí young boy kiri? Wọ́n ti dàgbà gidi, everybody dẹ̀ mọ̀ nǹkan tó wà obvious ni. Ah, ṣé ìwọ mọ̀ yí pé àlùwàlá ológbò ọgbọ́n àti kẹran jẹ ni?
Mo dẹ̀ fẹ́ wọlé lẹ́ẹ̀kan o. Torí ṣé ló ṣe mí pé kí n rí báyìí, kí n dẹ̀ mú ọrùn ẹ̀ kí n gà.
Kò ga lọ́rùn.
Tí ó ní kó tó ṣe fún mi.
Ugh. Ok, o fẹ́ lọ constitute nuisance lẹ́yìn àbí? No, àwọn onígbà kò ṣe yẹn, ṣe ti gbọ́? Sórí bó ṣe ra lọ síbẹ̀ tó dẹ̀ rí ta kúrò ńbẹ̀, ibẹ̀ ni ìyẹn ti wà. Lọ bẹ̀rẹ̀ sí ní display ńbẹ̀ yẹn. Kí làwọn tó fẹ́ ṣẹlẹ̀? Anything can happen. Tó bá decide láti pọ̀ ọlọ́pàá sí wa, kọ́tọ́ ní kó arrest wa ńbẹ̀. Wo ọ̀rẹ́ mi, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. You just have to move on with your life. Eléyìí ò ṣẹlẹ̀ rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o. Ṣó ti yẹ? Àwọn nǹkan yìí wọ́n máa ń ṣẹlẹ̀ dáadáa dáadáa. It's not new. So advice tèmi kàn máa fún ẹ ní pé kẹ̀ kó wá young boy bíi tiẹ̀ báyìí tí máa jọ bẹ̀rẹ̀ all over.
Kí move on?
Yes.
Kí move on ṣá.
Débọ̀, ìkà mà ní ẹ o. Ó rí pé ìkà èèyàn ni wọ́n. Ah, ah. Àbí ìwọ náà kọ́ ni? Débọ̀, ìkà ni ẹ́. So ìwọ ti bímọ, o ti níyàwó. So ọ̀tọ̀ nílé tó máa ń gbé mi lọ. Ọ̀tọ̀ dẹ̀ nílé tí ìyàwó àtàwọn ọmọ ẹ wà. Hey. So ìwọ ti bímọ. Ló wá sọ pé kémi máa ṣẹ́yún. Títí mo fi ṣẹ́yún. Mo ṣẹ́yún débi pé womb mi ti bàjẹ́, mi ò lè bímọ mọ́. Débọ̀, ìkà ni ẹ, wo bó ṣe ń wò mí. Ọpẹ́lọpẹ́ àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ kí n mọ̀, if not, kí ni ò bá ṣe mí? Ìkà ni ẹ o. Sórí nǹkan tí adìyẹ fi ń ṣu.
Má sọ̀rọ̀ ẹ̀ mọ́ láyé ẹ̀, kí ló fa rubbish? Ta ló pọ̀pọ̀ lé lórí? Níjọ́ ló dáyé tó mọ́ ń bó lórin dè? Ta ló tara àwọn alágbára ẹ̀ tó bá mi sọ̀rọ̀ ẹ̀kọ́ tẹ́jẹ̀ fi ṣe kí ni? Kí ló lè ṣe fún mi? Bó ṣe wà ẹ́, mo sọ̀rọ̀ tí mi lè ṣe fún ẹ, mo lè pa ẹ́, kí n ra ẹ̀, kí n ta ẹ̀, kí n gé ẹ wẹ́wẹ́, kò sẹ́ni tó máa ṣẹlẹ̀, kò sẹ́ni tó máa mọ ẹni. Bẹ́ẹ̀ ni mo sọ ẹ ìwọ, yes, ìwọ, yes, ìwọ.
Èmi ló ń sọ̀rọ̀ fún báyìí.
Kí ló fẹ́ ṣe? Owó tó ń ná, aṣọ tó ń wọ̀, irun tó ń ṣe, bàtà tó ń wọ̀ àti bí skin ẹ̀ ṣe rí, ṣé wọ́n lè afford irun tó wà lórí ẹ̀ on a good day normally tó máa ṣe mí? Mọ́tò tí wọ́n ń lò yẹn, ṣé o rò pé ó easy kí ọmọ ara mọ́tò yẹn? Àwọn tó ń ṣiṣẹ́ tó jẹ́ bank manager, obìnrin ẹgbẹ́ gan wọn lè rí mọ́tò yẹn. Orúkọ tí mo ṣe sí láìpẹ́ gbogbo mo ètò ẹ tí mo sọ ẹ́ nìyàn gidi, o fine sí, o fresh, o bẹ yín sọ̀rọ̀ bọ́ ẹsẹ̀ gan bàtí mo mí tẹ kò rí báyìí, ohun ẹ̀ máa ń há regularly ìgbà tó bẹ̀rẹ̀ bó ti kiri nǹkan láyé láyé bàtí yà ń jẹ.
Èmi ló ń sọ̀rọ̀ fún báyìí. Ṣé kò tó yẹ kó máa sọ fún mi?
Ta ló sanwó ilé tó ń gbé? Mo lè lé ẹkú òbí lè ní gbé tó bọ́ sí gbòòrò. Wo tẹ̀sí dábò iṣẹ́ ẹ̀ ibi tó ṣe díẹ̀, ó ti tẹ́ mi lọ́rùn, kò sí wàhálà. Bóyá sọ́ọ̀sì èèyàn burúkú ni mí, ìkà ni mí. So ó better bẹ́ẹ̀, stay on your own. Má jẹ́ kí n tún rí ẹ sàkání mọ́. Ó ti tán àbí kò tán? Gbogbo life ẹ ti ṣe tán àbí? Ẹ náà ṣe fẹ́ lọ bẹ̀rẹ̀ life tèmi. Ó ti yẹ, stay on your own. Kí n náà dé wà pẹ̀lú level tí mo wà àti ètò burú má ṣe ti tẹ̀ kí má yẹ kí n búrú ẹ mọ́ ojú ẹ lọ.
Débọ̀ tó ń lọ. Èmi ni mo pa. I have no regret for my actions.
Gbogbo ọ̀dọ́ wa sọ yìí, ṣo lè kọ́ sínú statement? O lè make a statement.
Yes. Mo lè kọ sílẹ̀.
But mo ṣe ń wọ̀ ẹ́, obìnrin ni ẹ́. Ó dá mi lójú pé o máa gbéṣẹ́ ìfúnyàn ni. Jẹ́wọ́ fún àgbéfúnró kí yẹ kó ba lè níwọ̀nba.
Màá jẹ́wọ́ torí nísìnyí bọ́rọ̀ ìṣẹ̀ṣe ti rí báyìí, màá sọ gbogbo nǹkan tó wà nídìí ẹ̀ fún mi. Lóòótọ́, èmi kọ́ ni mo lọ pa Adébọ̀wálé, mo rọ́yàn lọ.
Mi ò fẹ́ kí traces kankan wà níbi iṣẹ́ yìí rárá rárá. Tó ti gbọ́, I want a clean job. Eh? Má jẹ́ kí traces kankan wà nípa deal tí mo fẹ́ gbé fún ẹ. Tó ti gbọ́? And besides, Sórí máa yẹn nìkan ni mo fẹ́ kẹ́ bá mi pa o. Ẹ má pa family ẹ̀ kankan o. Just don't touch anybody else. Just that man alone. Òun nìkan ni mo fẹ́ kẹ́ bá mi pa. Ṣó ti gbọ́ bẹ́ẹ̀ yẹn?
But Temi, báwo ló ṣe ń fuck me up báyìí? Bó mọ̀ pé tí iṣẹ́ yóò bá clean, ó ní wá gbé fún mi náà. Àti wípé Temi, no be today na, e don tey, e don tey, this thing never pure, you no go come meet me.
Yeah, I know.
Àti wípé a ti mọra láti school back then. So now you believe me, that's why I brought this job to me, right? Ọkọ tí wàá kọ́ ṣe fún mi ni pé kó farabalẹ̀ dáadáa, but wàá sì fún mi náwọn details yẹn àti contact yẹn o, because without that I can't do anything. And àti wípé owó ó ṣe pàtàkì, so you have to send that to me also.
Sori, kò sí problem. Sori, nípa àwọn details yẹn ò ṣe problem rárá. The name, the address, even the picture, màá send gbogbo ẹ̀ sí ẹ. But I just want a clean job, that's all. Ṣó ti gbọ́?
Ah, Tèmi, ó mọ mí náà.
And nípa tọ̀rọ̀ owó yẹn, since tó ti ń assure mi pé kò ní sí problem kankan, máa ṣe transfer fún ẹ. Ṣó ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? So, má worry. Since tó ti sọ pé ò lè jẹ nínú nǹkan tí mò ń jẹ.
Ṣé o ṣáà ń gbádùn ẹ̀ ṣá? O ṣáà o like ẹ̀, right?
I sure I am. It's so nice.
Ah, that's nice, that's nice. So,
Ìgbà tá a gbọ́n ń sẹ́ tó yín ń sẹ́ tó jó lóko gidigba gidigba. Níbo làwa mọ̀ tá a fẹ́ bọ̀rọ̀ yìí?
Excuse me, kí ló ń bọ̀ láti bọ̀, kí ló ṣẹlẹ̀?
For killing Mr. Adebowale.
Which Mr. Adebowale?
Your father.
No, it's not possible. This is my boyfriend.
Ẹni tí wọ́n ń wọ̀ yìí, òun ló ṣekú pa daddy.
Sọ pé irọ́ ni.
This is my boyfriend. He can't kill my father.
Hey, báwo wò lè fọ́ọ̀mù pranks ẹ̀? Tèmítọ́pẹ́ ti jẹ́ fan station.
Tèmítọ́pẹ́ lè máa sọ bí nonsense yẹn.
Guy, guy, guy.
Baby, come, come, just come in. Did you kill my father?
Ọmọ gbàgbé o, gbòòrò là wá o, ẹni tó bá gbéṣẹ́ fa parí iṣẹ́ ni o, gbàgbé, gbàgbé.
Oh, jeez.
And guys, ọ̀rọ̀ nípa Ṣayọ̀, it's a done deal already. Mo ti carry out gbogbo informations lórí movement Mr. Adébọ̀wálé kó ba lè jẹ́ kí iṣẹ́ yìí kó ba lè wà nírọ̀rùn fún wa, àti wípé mi tiẹ̀ fẹ́ kí traces wà níbẹ̀ rárá. Nípa security yẹn, mo ti carry out information lórí yẹn náà. It's a very simple job.
Kò sí problem gbà. Since tí o ti fi dá wa lójú pé everything ti seal, o ti seal deal, ẹ then jẹ́ ká mọ iye irinṣẹ́ ká máa kó lọ, ká mọ iye àwọn ká máa lọ ṣe hit, ká lè carry it out. Kò yẹ kó jẹ́ problem. Sórí the only thing tó máa ṣe fáwa ni pé jẹ́ ká mọ bí security system ibẹ̀ yẹn ṣe rí, so that àá mọ bá ṣe fẹ́ enter. Ìwọ ti débẹ̀, o ló ti enter, at least you go know the security system of the place.
Security ìbọn yóò ṣe pé mi ò sí security òyìnbó nìyẹn, gate man kan náà ni ó te gan ni bọ̀bọ̀ yẹn.
Ẹ kò lè ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ. If na just one gate man, ìwọ àti ẹ ẹ jọ lọ, jẹ́ káwọn carry out hit yẹn, you understand? Wọ́n dẹ̀ ṣe perfect job. Ẹ má gbé long, ẹ má gbé iṣẹ́ tó loud, you understand? Torí àwọn tó ọlọ́pàá tó ń ṣe stop and search, ẹ kàn mú pistol dání, ẹ lè ṣiṣẹ́ yìí. Na you make you do the hit, then wá ṣọ́ra ẹ̀. The last job tó lọ ṣe, owó ẹ̀mí kan náà san, this guy go dey drop èèyàn méjì, kò make sense now.
Ṣẹ́ńgá ìyá má bínú, mo ti mú mi gọ́tà yìí.
See, crime na our own life. Ẹ jẹ́ kó yé yín, ibi tá a ti ń ṣe, tá a ti ń jẹ leléyìí. Say treasure, say anything, we dey spend, we no get any other job apart from this job. A gbọ́dọ̀ take it serious. Ó máa ń lọ for operation, máa mú anything, wà ní clear eyes lọ. Tó bá ti dé tí success ti ṣẹlẹ̀, ó lè mú nǹkan tó bá wù ẹ́, kò sẹ́ tó fẹ́ dá ẹ dúró. See, nǹkan tó ṣe ń tẹ̀lé nìyẹn, you are there to guide him.
Bàbá man no lie you. Ọ̀n lè ti torí pọ́n pè ní àṣà ìlú ikú kò ti torí ẹ̀ máa drop anybody drop ẹ̀ yẹ́ra jẹ́ kí ó tiẹ̀ máa pé you dey drop for yẹ́ra.
Ókè, kò ní sí wèrè. Ẹ má rọrùn.
No wahala, mi ò rò palẹ́ any other problem. Fún wọn ní gbogbo info tó bá need, gbogbo everything tó need fún wọn. Kàn fi èyí, kàn fi study ẹ̀, ẹ study ẹ̀ papọ̀ ṣiṣẹ́. Tomorrow, jẹ́ kàn carry out it lálẹ́ ọ̀la.
Okay, information kò ní problem, but na one thing me I wan talk. Ẹnìkan tó ń gbé kọ́ pa ní kọ́ lọ pa ọ́, Mr. Adébọ̀wálé ni o, kò dẹ̀ gbọ́dọ̀ sí traces o, ká tó ń kó leak back.
Ẹni tó máa pa náà nìyẹn. Na only one life they pay for, they don't pay for two. No shit. Fún wọn details. Fún wọn ní every info, you understand? Make their strike tomorrow. They carry out it lálẹ́ ọ̀la.
Jẹ́ fún wa pé Mr. Adébọ̀wálé. Mr. Adébọ̀wálé ló ṣe kí wàá ní tọmọ ẹ̀ tó tún pa.
Ọmọ ẹ̀?
Yes.
Èmi kọ́ ni mo pa ọmọ ẹ̀ o, mi mọ̀ kọ́kọ́ pa nǹkan tẹ́ ń sọ yìí o. Ẹ wo, ẹ má fi nǹkan tí ò ṣe tèmi fún mi o. Mr. Adébọ̀wálé nìkan ni mo ní kọ́ pa o, mi ò ní kọ́ pa ọmọ ẹ̀ o. I don't know nothing about nǹkan tẹ́ sọ nísìnyí o, èmi kọ́ ni mo pa o.
Lóòótọ́, wọn ò ní pé kí n pa ọmọ Mr. Adébọ̀wálé, ṣùgbọ́n torí pé ó ń tọpinpin.
Ọ̀rọ̀ yìí ta kókó kókó. Ọ̀rọ̀ yìí ṣókùnkùn.
Iṣẹ́ tí mo fún yín pé kẹ́ lọ assassinate Chief Debo àbí Honourable Debo, whatever his name is. Òkúta àti ẹsẹ̀ tí wàá ń dànù. Báwo ni màá ṣe ń gbé kẹ́ lọ ṣe clean job fún mi?
Báwo tó sọ ni?
Hold on, I dey hear am, I dey play game. Comot for my back.
Fílẹ̀, ó ń dọ̀kọ̀ tí mo sọ fílẹ̀, fílẹ̀. Nísìnyí, nǹkan tèmi sọ ni pé ká wá kọ́ ṣe sí ọ̀rọ̀ yìí, ká wá wọ̀rọ̀ kọ̀ ká fi ṣàdá. Torí pé a lè ṣiṣẹ́ tán, ká ṣe wá máa fọ́ bọ̀ àti nà. Ṣé ká yóò bá ṣe tà ń ṣe yìí?
See, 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 ẹ chill ẹ̀yin guys. Nǹkan tó máa ń dùn mí lọ́rọ̀ yín rèé o. Ọ̀rọ̀ tí ò le na go just dey loud am. See, no be everything need loud o. Ẹ ní láti loud ẹ, ẹ ti mọ nǹkan tá a máa ṣe náà. Irú matter báyìí, ẹ silence ẹ, ẹ jẹ́ kó kú pàdé òkú.
Kókó bẹ̀ ni wípé mi ì fẹ́ kẹ́ni ti leak back sí tèmi.
Kò lè lead back sí tèmi. Sọrí òun náà ló máa ṣe. Ó wà very simple. Iṣẹ́ tá a bá gbowó fún, a lè máa kẹ́rù kó gbogbo ẹ̀ jáde. You understand? A lè máa kó gbogbo ammunitions jáde. One man is enough. Kí ló ṣẹlẹ̀? Ojú ogun là ń lọ ni. Òun nìkan dá tó ṣe. You know what to do. Movement, kó dẹ̀ ṣe clean job, kó silence ẹ̀. So get ó tán. Ó ṣe máa lead back. Tèmi na our own aboki now.
All I just want is this job clean. Mi ì fẹ́ anything tó máa leak out. Ẹ mọ̀ pé mo ń ṣe staining, mo ń ṣe smelling, mo lè ṣiṣẹ́ tì náà bá bí wá kí ló wọ́n kàn fà sí ọkọ̀.
Guy, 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 kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ play lọ, dead issue lélẹ́yìí, you understand? Guy, you know what to do. Eh?
And again, man tell you reality. Sórí tó bá jẹ́ ìyá ẹ̀ ló tọpinpin, a máa tọpinpin ẹ̀. Tó bá jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ló tọpinpin, a máa tọpinpin ẹ̀. Anybody tọpinpin, tọpinpin rà náà.
Na so now, ẹ lẹ long ẹ, ẹ gbàgbé ẹ.
Guy, play.
We put money, I beat you. I beat you. Then day, I beat you. So you ta máa kó lé lórí. So you ta máa kó lé lórí. Kówó jáde.
Ìwọ ọ̀dájú ni ẹ o. Criminal burúkú ni ẹ. Assassin ni ẹ. Ó pa bàbá, ó tún pa ọmọ. Lórí kíni? Jọ sọ fún mi lórí kíni?
Ṣé tí wàá rí i pé ọ̀daràn paraku ni ẹ báyìí? I mean, criminal gidi òun ni ẹ. Wọ́n á fi ń dá ẹ lójú wípé àti wọ́ àtàwọn tó ń rán ẹ níṣẹ́ lẹ́sẹ̀ kan kò ní lọ láì jí ẹ̀ṣẹ̀. Very early on Monday, kóòtù gbogbo ẹ máa land sí ní Monday. Mo fi ń dá ẹ lójú bẹ́ẹ̀.
Ó dọwọ́ yín o, ẹ̀yin àgbà yéyé.
Nínú ọlọ́pàá wa mú láti jọ yìí, kò ṣé bàkan ṣe máa jókòó lélẹ̀ àní wá nǹkan ṣe sí i.
Bíi ti báwo? Mi ò understand.
Ká lọ police station, ká lọ wó nǹkan tá lè ṣe, ká tiẹ̀ ṣáájú ẹ̀, àbí?
Ká lọ sí station, ká lọ ṣáájú ẹ̀. Ọ̀rẹ́ mi, mi ò rò yí pé o mọ àdúrú wàhálà tó wà lẹ́yìn. No, ṣé ó ti gbà yí pé murder case ni? Ah, ṣé ta bá wá dìídì lọ sí station ní ìsìn, ta wá lọ síbẹ̀, ta sọ pé àwọn ọ̀rẹ́ o, àfi wá ṣe kíní kan wá ògo gbogbo yín rè ẹjọ́ ń pààyàn káàkiri ìwọ̀ òjìlé agbára wọn bá rọ́ wa dà sísẹ̀.
Ṣé ìgbogbo nǹkan tó ń sọ yìí kò yẹ kó tẹnu ẹ̀ jáde? Cause nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí máa ṣẹlẹ̀, ìwọ gangan ló bẹ̀rẹ̀. Everything was going smoothly nígbà tí gbé ẹ̀yàn wọ̀n wípé bọ̀bọ́ yẹn níyàwó ilé. She didn't know he had a family, kò sí nǹkan kan tó go wrong. Ìwọ náà ló jẹ́ kó mọ̀. Ó wá sọ pé ó lè lọ station sí. A máa lọ o, ìwọ ló máa gbá front, ó máa lọ.
Ẹ máa wọ àwọn èèyàn, ẹ máa wọ àwọn èèyàn, àwọn èèyàn dúdú pẹ̀lú wà dúdú. Ah ah, jọ torí Ọlọ́run, ṣé oore kọ́ ni mo ṣe ni? Nígbà tó rẹ mi ò mọ bó ṣe ń lọ, tí mo dẹ̀ wò pé òkè kí n já sí pé ọ̀rẹ́ mi bó ṣe ń lọ, bó ṣe ń lọ rèé o, bọ̀bọ́ yìí o, ìkíní kan òkìní kan, ó ti níyàwó, ti lọ́mọ, mọ́ lọ gọ́rọ̀ ẹ̀. Ẹ jọ torí Ọlọ́run, ṣé nǹkan burúkú ni mo ṣe? Ok, nígbà tí mo sọ báyẹn, ṣé mo sọ pé kó lọ pa bọ̀bọ́ yẹn àtàwọn family? No, you tell me, was there ever a time I told her to commit murder?
You put the idea in her head. You instigated it.
Oh, really?
Really.
I did?
Yes, you did.
Okay, no problem. Tó bá jẹ́ pé bí wọ́n ṣe rí nìyẹn, bóyá èmi ni mo ṣe o, bóyá èmi kọ́, I do not care. Okay? All I know is that I'm going nowhere. Èmi ò lè wá forí tèmi fàgbọ́n. Ṣó ti yẹ? Ìyà tí mi ò mọ̀ díẹ̀ mi ò lè wá jẹ́. Ṣó ti yẹ? Nǹkan tí mi ò ṣe, mi ò jẹ̀bi, mi ò lè kú pè. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ forí la kú fọ́ rẹ̀, ẹ̀ fine.
Ọ̀rọ̀ yìí ta kókó kókó. Ọ̀rọ̀ yìí ṣókùnkùn. Ọ̀rọ̀ yìí ta kókó kókó kókó. Ọ̀rọ̀ yìí máa gbé mi ní màlẹ́ ṣókùn. Nígbà tá a gbọ́n ṣẹ́ tó yín ṣẹ́ tó jó lóko gidigba gidigba. Níbo làwa mọ̀ tá a fẹ́ gbọ́rọ̀ yìí gbà? Ṣùgbọ́n ìwọ ló yẹ, ìwọ ló mọ̀ o, ìwọ ló róhun tẹ́nìkan ò rí. Bàbá ọ̀run wá dájọ́, bàbá ọ̀run.